Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Buhari ti ṣẹ̀ wá, Sanwó-Olú ti fọ́ wa jẹ, àwa má sì padà lẹ́yìn wọn, omi ló máa gbé yín lọ.
Ẹ má máa fi kú dẹ́rù bà wá.
Ikú ti sú wa.
Ṣé nígbà tá a bá kú tán, àdè lè kú ọmọ kan ọmọ yín náà.
Wọ́n á pè yín náà.
O ò lè dé station kó o ní right.
Tẹ́ bá fẹ́ pa wá, ẹ pa wá.
SARS has killed everybody, ó ti pa everybody, ó ti pa everybody nínú wa, àwọn àbúrò wa, àwọn ẹ̀gbọ́n wa.
End police brutality.
Justice for Jimoh. You could be your brother.
Justice for Jimoh! Justice for Jimoh!
Wọ́n á nà wá, wọ́n á pa wá.
Stop police brutality. If what you are doing is lawful, why are you afraid of phones in police station?
Gbogbo àwọn tẹ́ ẹ pa, a ò fẹ́ kó kú lásán.
A ò fẹ́ SARS mọ́.
A ò fẹ́ mọ́.
End it and stop where?
Ẹ wo, sábà lẹ́yìn náà bàbá yẹn máa yá àwọn ọmọ yín. Òótọ́ lẹ ti gbọ́ yẹn o.
All right, we are here calling on the federal government, the President of the Federal Republic of Nigeria, the Senate President. We are calling on all stakeholders in this country. We are demanding justice for those slain during the EndSARS protest. You cannot kill one of us and expect us to keep quiet. And while you are ending SARS, don't forget our main focus is end police brutality. It is the brutality we are talking about. In police stations, Nigerians cannot express themselves because they are in front of a police officer. Police officers, you are not aliens. You are not monsters. You are human beings charged to protect and to treat people with dignity and respect. The torture, the brutality that is going on in police stations are worse. Nigerians are not animals. We cannot even invite our friends to visit us in Nigeria. Any moment they are stopped and they are tagged fraudsters, they are tagged criminals. We don't want it. And Nollywood, we are saying justice for Jimoh Isiaq and others. It is important. Justice.
So what do we want?
End police brutality.
What do we want?
End police brutality.
What do we want?
End police brutality.
If to shoot dey hungry you, go to Sambisa and shoot.
Yes.
We have right to life, we have right to live, we have right to express ourselves. We cannot talk. Even as celebrities, you stop us and you harass us. You start demanding for money. You beat people like animal. Why must we go through this in our own country? Where is the freedom of speech? Where is the freedom of expression? Where is the freedom to life? What are we suffering? What have we done to you? Police, what have we done to you as Nigerians? Is it a crime? When you stop us, you even talk to us like animals. What have we done to you? Let it come to an end. Respect us, we respect you. Stop killing us. Stop killing us. Enough is enough. Justice for Jimoh! You could be your brother. Jimoh! Justice for Jimoh! Doesn't deserve to die. We are tired. We are tired, oh. We are tired, oh.
End police brutality! Yes. End police brutality!
Máa ṣe àwọn ọmọ Nàìjíríà báṣabàṣa àtàlejò. We want a decent policing. If we get it right with police, Nigeria economy will get it right. If we get it right with security, Nigeria will become a developed nation. Tell us, President, why can't you give us national number? Kí ló dé tẹ́ ẹ̀ tí fún Nàìjíríà ní 2020? With national emergency number, it will stop armed robbery, it will reduce kidnapping, it will reduce torture. Kí ló dé tẹ́ ẹ̀ fẹ́ fún wa? Kí ló dé tẹ́ ẹ̀ fún wa láwọn ọlọ́pàá tó máa máa lù wá lójú títì? We can't invite visitors. Ẹ̀rù ń bà àwọn èèyàn. Àwa táwa ń lùgọ́, ẹ̀rù ń bà wá.
EndSARS! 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 No! No!
Justice for Tina!
Justice for Tina!
Justice for Kazeem!
Justice for Kazeem!
Justice for everybody!
Justice for everybody!
Are we tired?
No!
Are we tired?
No!
Are we tired?
No!
We cannot be tired. We cannot be tired. Here we die.
Yes.
We go dey here.
Yes.
Una hear? We go dey here.
Yes.
What do we want? What do we want?
EndSARS! Solidarity forever. We shall always stand. Solidarity forever.
Solidarity forever. Solidarity forever. We shall always stand. Justice for Chibok.
Justice for Chibok.
Justice for Tina.
Justice for Chibok.
Justice for Kolade. Justice for Chibok. Are you tired? Are you tired? Are you tired? Are you tired? What do we want? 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 What do we want?
EndSARS!
Give our iPhone go to Sambisa.
How many people SARS go kill?
I say, how many people SARS go kill?
How many people SARS go kill?
I say,
How many people SARS go kill?
How many people SARS go kill?
How many people SARS go kill?
I say, how many people SARS go kill?
How many people SARS go kill?
I say, soli, soli, soli.
Solidarity forever. Solidarity forever.
Abeg, let us come closer. Let us come closer. Let us come closer, please. Great. Aluta continua.
Victoria Santa la la. Victoria sure la la.
Are you tired?
No.
Ah, Yomi.
Are you tired? No. Are you tired? No. We want end to what? End to what? End to police brutality. We want stop to torture in police station. Torture is crime. Torture is criminal. End to what? End to what?
Police brutality.
End to police brutality.
It is not about ending SARS alone. There must be a reform, restructuring. You restructure all your men. You know them very well. We can't say they are not good men in police force. But we know there are good men in police force. But the bad eggs among you, you must do something to it. Their bad character, their bad attitude. So we must find solution to that.
What do we want? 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 SARS must end now! SARS must end now! SARS must end
now! No, DJ, please, please, my people. I want them to recite.
To recite our national anthem. There's one stanza here. We must address it. But let them play.
Arise, O compatriots, Nigeria's call obey. To serve our fatherland with love and strength and faith. The labor of our heroes past shall never be in vain.
Sit down, hold it.
E no go go in vain.
The what? Repeat that sentence. The what?
The labor of our heroes past
shall never be in vain.
Never be in vain.
You no go.
The labor of our heroes shall never
be in vain.
So what are we talking about?
We don't know for them.
Our heroes, the people you killed in Oyo State, they are our heroes.
Yes.
The people you killed in each state, they are our heroes.
Yes.
We will not let our heroes
Don't backing down.
We don't have our to go in
So this one dey whine us.
Stand up. We will not continue.
Okay.
Our heroes that got killed in each state.
Jimoh. Jimoh.
No joy o.
Jimoh.
That is it.
Jimoh is here.
We want justice for Jimoh Isiaq. He was not a criminal. We want the police to tell us his offense before he was killed. We want to know his offense. Why was he killed? His mother, his father has been paying, has been doing a lot. How will you feel if your son is killed that way? How will you feel the way you treat us? If they should treat your daughter that way, how will you feel if somebody should point and shoot a gun at your son for not committing a crime? Think about that. The humanity is what we want in police. The humanity that we demand is not too much. We want police that will treat citizens, visitors with dignity and respect.
You are meant to protect us.
We are not stopping you from discharging your duty. Discharge with dignity and respect. Visitors cannot come to Nigeria again. I cannot accept visitors because I am afraid the way you will treat them if I'm not there. Even if I am there, you will embarrass us together. That is not a country. Don't ruin the country. Remember the next generation. Police is a dignified office. It's a dignified portfolio. It's a dignified profession. Stop battering it. If you have anger problem, resign or get a leave. We want, we want, we want what? We want end to brutality. Stop, stop brutality in police stations. Stop beating, stop slapping. It is wrong. It is wrong. We want justice for him. He died, he cannot die in vain. He cannot die for nothing. He is my brother.
Yes.
He is a Nigerian.
Yes.
It is a shame you killed him.
Yes.
He has dream.
Yes.
He has dream. He has parents.
Yes. Shame on you.
Where are your children?
He has dream cars.
Where are your children? Do you have children? Why should you point guns at protesters?
Yes.
What is angering you? What is annoying you?
Why
are you angry?
Why our policemen walking, walking, walking around with the AK-47? Why? Why?
Politicians, improve, improve, improve on the amenities of the police.
Yes.
We want national emergency number. Police itself need reformation.
Yes.
Tell us how you want to reform, not just end it. Not just end it. Justice for Kolade, justice for Jimoh.
Yes.
We want justice for Release.
Yes.
If you don't release all those arrested, we will keep protesting.
Yes.
We will keep blocking main roads.
Yes.
We will not stop. And if we meet any of you on the road, that is the end. Release them unconditionally.
Yes.
We are tired of this in our country.
Yes.
Meanwhile, we don't want media speech from our president. We don't want it anymore. We don't want media speech from our president.
Let the president come out to come and talk to us. Let the president Muhammadu Buhari come out to come and tell us the reason why we can't be living in peace. So let him come out. Let Sanwo-Olu come out to come and tell us why Nigeria, why citizens are not working. Why? Let them come out. It is not about any SARS or not. Reformation. Reformation.
We are talking about reformation, and they just shot somebody at Surulere, one of the protesters. Can you imagine? What has Nigerian youth done to you guys? We cannot move freely. We cannot work and look successful. If we are sleeping in our houses, we will be short and just sweatshirts. It doesn't make any sense. What do we want?
Answers!
What do we want?
Answers!
What do we want?
Answers!
My people, sometimes ago, hello, hello, wait. Sometimes ago, 1 million boys came out to terrorize us. I had to come out to protect my family. Where were the SARS officers then? I was burning tires. I could not sleep. I was on the street with my neighbors. Where SARS dey that time? But when you see us with iPhone, looking fresh, you want to harass us. When we needed you during the 1 million boys, what did you do?
Hang out to the ground.
My brother. My brother, all the SARS that are killing us, they are in the age of 50 and 60. How do you feel? How do you feel? Hold on now, one, one. How do you feel killing your own son? How do you feel killing your daughter? SARS of 60 something, 50 something, shooting at you. We are tired.
We are not just tired.
Okay, we want to move now. The kind of police reform we want.
They shot somebody.
Is it until you start carrying gun?
Anybody that dies in police station should not be buried until there is an autopsy.
Drop your gun. You are not using gun to
Until a judge has signed and give a clearance, and the governor of the state must be aware. We need to stop this once and for all. Anybody that dies in police station, it should be a crime to bury the person without autopsy, without a clearance from a judge, without the governor being notified. That will end police brutality in police stations. We are not just asking for end of SARS. We want a better policing. It is for the good of everybody. It is the good of everybody.
We want justice.
If a police officer die in police station, there should be an autopsy. The governor must be aware. A judge must approve it before burial. If my mother die in police station, there must be an autopsy. If my father die, if I die in a police station, there must be an autopsy from government, from a government and the private sector. A judge must approve and certify the burial, and the governor must be aware.
File a case, you will pay money.
Àwa ò kì í ṣe ọ̀tá ọlọ́pàá. Kò dẹ̀ sẹ́ni tó ní pé kí ọlọ́pàá kó má ṣiṣẹ́ wọn, but a fẹ́ ọlọ́pàá tó máa ṣiṣẹ́ pẹ̀lú dignity and respect, ọlọ́pàá tó máa rí ọmọ Nàìjíríà àtàlejò tó wá sílùú yìí, tó máa treat wọn bí èèyàn, bí ẹlẹ́ran ara bíi tiwọn. A fẹ́ ọlọ́pàá tó máa rò ní pé rò pé òun lágbára ju ọmọ Nàìjíríà míì lọ. And the fact that èyí tá à ń rí lórí títì, tá à ń yà lórí, tá à ń rí lórí social media lárí, nǹkan tó ń ṣẹlẹ̀ nínú police station ò bójúmu, kò dáa. The brutality there is worse. Can you be happy kọ́ bá fi irú fídíò bẹ́ẹ̀ ṣe ń treat ọmọ èèyàn ní station yẹn, kọ́ fi hàn yín pé wọ́n ń treat ọmọ yín bẹ́ẹ̀, kọ́ treat ìyàwó yín bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn, kọ́ treat ìyá yín bẹ́ẹ̀, kọ́ bá treat bàbá yín náà bẹ́ẹ̀? À ń láti máa fi ọ̀rọ̀ ṣírò ara wa wò. Ọlọ́pàá tẹ bá ń ṣe tí ò bá ti sí humanity inú, kò ń ṣe ọlọ́pàá. Ó ti di iṣẹ́, ó ti di iṣẹ́ ìbàjẹ́. Alákọ̀ọ́kọ́ náà, a fẹ́ òfin tó jẹ́ pé ẹnikẹ́ni tó bá kú mọ́ ọlọ́pàá, tó bá kú sínú police station, alákọ̀ọ́kọ́ náà, kó tó sin, ẹ fi ẹ̀sìn sílẹ̀, kí wọ́n kọ́kọ́ ṣe autopsy lọ́nà méjì, tìjọba àti independent. And again, immediately kó tó lè sin, kí ẹ̀yin ará, ẹ̀yin tẹ́ ní òkú, kẹ́ tó gba òkú yẹn, the judge in that jurisdiction must see the autopsy and approve that that burial should take place. Judge tó bá wá wo autopsy, tó rí i pé wọ́n ní wọ́n nàyàn pa, ojú ẹ̀ ọbẹ̀, inú ẹ̀ ń ṣẹ̀jẹ̀, bóyá o bá sọ pé ò ní béèrè fẹ́ni tó lù pa nínú police station yẹn. And the governor of the state must be aware. Ṣebí governor ló máa ń sign death warrant?
Ẹ dókítà, gómìnà gbọ́dọ̀ mọ̀ téèyàn kan bá kú nílùú ẹ̀. He is the number one, he is the father of the state. We want that kind of law. That is the kind of End SARS, end police brutality we want. We are not just saying End SARS, End SARS nìkan, end police brutality. You want to go to police station, they will say, "Don't bring your phone in." Why? Because ẹ fẹ́ ṣe, if what you are doing is lawful, o ní ní kọ́ máa yẹ ẹ́ fídíò. Tó bá jẹ́ pé iṣẹ́ ìjọba ló ń ṣe, tí iṣẹ́ tó bá ṣe tó bá jẹ́ nǹkan tó lọ pẹ̀lú òfin, kò ní ní ẹ́ lára tó bá ń record ẹ, nítorí iṣẹ́ ìjọba ló ń ṣe, nǹkan tó fi ní kó ṣe ló ń ṣe. Kí ló dé tẹ́rù ń báyìí pẹ̀lú fóònù? Ẹ máa máa lùyàn gbàgbó nínú police station, kódà èèyàn ò ní lè sọ̀rọ̀. Ọmọ Nàìjíríà tó bá bọ́ta sọ pé in the last 20 years ọlọ́pàá dá òun dúró, ó ní, "I can't see anything until my lawyer come," tí ọlọ́pàá yẹn dẹ̀ filẹ̀ kó bọ́ta wá sọ.
Kò possible. Kò possible.
Ìyẹn ni pé kò ń ṣe ìlú. Ẹ gbọ́, ìgbà tí ò bá ti ṣẹlẹ̀, kò ń ṣe ìlú nìyẹn. Ọlọ́la máa embarrass lọ́ọ̀yà jáde. Kí ló dé? Ìyẹn ò ṣe ọlọ́pàá mọ́ nítorí ìbọn tẹ̀kọ̀ ń gbé dání.
Ìbọn ẹ bẹ̀rù wọn náà.
Ẹ ní SARS ní ẹ cross àwọn èèyàn lójú títí gbùrù. Armed robber kò yàtọ̀, wọ́n ṣe jù yẹn lọ. Stop it. Ah, ní kẹ́ má ṣiṣẹ́ ọlọ́pàá, à ń ṣe ọ̀tọ̀ ọlọ́pàá. I'm not a friend of, I'm not an enemy of police. Àmọ́ bí mo ṣe wá ń jẹ́ ọ̀tọ̀ ọlọ́pàá yẹn, òótọ́ ọ̀rọ̀ ò lè ní ká má sọ̀rọ̀, nítorí tí ẹ bá ṣe dáadáa, ọrọ̀ ajé ìlú yìí máa ó bẹ̀rẹ̀ sí ń da. Tẹ bá bẹ̀rẹ̀ sí ń ṣe normal, tọ́lọ́pàá bẹ̀rẹ̀ sí ń ṣe dáadáa, Nàìjíríà bẹ̀rẹ̀ sí ń da. Ó bẹ̀rẹ̀ látòrí security wa. Ẹ jẹ́ ká mú yẹn gbọ́. Ẹ ní láti ṣàlàyé fún wa kí ló dé tà ní national emergency number. Lára EndSARS tá à ń sọ, end police brutality tá à ń sọ, ó ní ṣe pẹ̀lú we want national emergency number. This is 2020. Kí Nàìjíríà má ní pẹ̀lú nọ́mbà yẹn, tó bá ṣiṣẹ́ dáadáa, armed robbery ó máa stop, kidnapping ó máa dínkù, armed robbery máa dínkù, bóyá domestic violence ó máa dínkù, ọlọ́pàá wa ń bọ́ títì wọ́n ṣe bálabàlá máa dínkù. Gbogbo wa máa ríra wa, à á lè hold ara wa accountable. Kò sẹ́ni tí ò gbọ́dọ̀ wà accountable ní ìlú. Even the president of the country is accountable. Nobody should not be accountable. The media accountable, actors are accountable, police should be accountable. Ẹ má jò máa ní lára tó bá sòótọ́ fún yín. If you have anger problem, ẹ resign àbí kẹ́ lọ holiday. You must treat people with calmness, respect and dignity. Ibẹ̀ yẹn lẹ máa ṣe mọ̀ pé ń ṣiṣẹ́, òótọ́ á jáde. Kò ń ṣe gbà àgbò ògbì ó máa kú ni. Ẹ máa ṣépè fún citizen, ẹ máa ní, "You are mad, you are stupid," lẹ́nu ọlọ́pàá. Tára bá kọ́ yín, ẹ lọ sùn lé.
Ọ̀sẹ̀ mi ò yí padà fún kẹ́tì, èmi ò ń ṣọ̀tá yín, ẹ̀yin náà lẹ̀ ń ṣọ̀tá mi. Òótọ́ ò lè ní ká má sọ. Èmi ò sọ wípé SARS gangan nìkan dá dúró, torí SARS gangan fúnra àwọn ọlọ́pàá ni. Sọ ẹ́ láti bá wa tún gbogbo àwọn ọlọ́pàá ṣe, àwọn èyí tí ò dánú yín tó jẹ́ èèpo tó wà ní àlùkámọ̀ yẹn yóò dànù. Àwa nígbàgbọ́ pé ó yẹ kẹ́ ẹ máa ràn wá lọ́wọ́, kẹ́ ẹ máa dáàbò bò wá ní, kó ṣe kẹ́ tún máa pa wá. Kí ló dé? Kí la ṣe fún yín? Ṣọ́ṣẹ́ wa náà ló tó bẹ́ẹ̀ yẹn ni. Mí ìwà tẹ́ ń wù gọ̀gọ́ fúnra nínú ilé kò dáa. Ọlọ́pàá náà ló máa rí pé ọkọ náà ìyàwó, ẹ máa tì wọ́n mọ́lẹ̀. Yín náà náà ìyàwó yín náà tó ti ṣojú wa rí ta rí. Tẹ bá rí àwọn tí ò da láàrin yín tó hùwà tí ò da, ẹ yọ wọ́n, ẹ yọ wọ́n. Kì í ṣe pé kí SARS nìkan, ká stop SARS nìkan ni, but nítorí pé SARS fúnra rẹ̀ náà ọlọ́pàá ni yín. So àwọn tí ò bá da láàrin yín, àwọn tó ṣiṣẹ́ gidi wà nù yín o, a dẹ̀ mọ̀ wípé wọ́n ṣiṣẹ́. Àwọn tó bá ti ṣiṣẹ́ nu yín, tẹ́ bá rí pé ìwà wọn ò bá wà yín mu, àbí pé wọ́n ti ní ìwà bí àlùkò àbòsí kan lọ́wọ́, ẹ yọ wọ́n, ẹ yọ wọ́n kọ́rí ẹ̀ fọ́sí àwọn ọlọ́pàá. Àwa náà ṣàpapọ̀ pé ká ṣe
Lálá! Lálá!
Pẹ̀tù kò lè sẹ́ tó máa sunkún ọmọ lórúkọ Jésù lágbára gbogbo wa.
Orúkọ mi ò tí ì yí padà. Orúkọ mi sì ń jẹ́ Muyideen Ọládàpọ̀, aka Lálá, ọmọ yẹn onílá. Yá nǹkan tá a fi wà ń bí náà ni pé a ní wọ́n gbọ́dọ̀ ṣe ìdádúró káfí pé wọ́n gbọ́dọ̀ end the police brutality. It is not about any SARS or not. SARS are still policemen, so wọn kò under àwọn náà sí wa. So kán máa sọ pé ẹ wọ́n lọ change orúkọ wọn wà níbì kan. No, we are talking about police brutality. Gbogbo nǹkan tí wọ́n ń ṣe, bí wọ́n ṣe ń ṣe, gbogbo ìwà wọn tí ò jẹ́ kó yẹ kán ṣe, tí wọ́n ń ṣe, tí wọ́n ń disturb peace wa. Ẹ máa rí yàn, ẹ máa harass ẹ̀. Wọ́n gbọ́dọ̀ ṣe restructuring, wọ́n gbọ́dọ̀ ṣe reformation of the police force, the reformation of police force. Wọ́n mọ àwọn bad eggs tó wà láàrin wọn, wọ́n máa fish wọn out. Àwọn ní IG has spoken, IG has spoken, has spoken. Ó ti sọ yìí pé wọ́n ti put end sí SARS. What are the people that they killed in Oyo State or East State? What are the people? What are the guy they just killed now ní Surulere? What of that guy? Kí ni family ẹ̀ máa sọ?
Wọ́n wà nínú agony. Enough is enough. Enough is enough. Kí la rí gbọ́ TV, ẹ jẹ́ kán mọ̀ yìí pé orí wọn ti yí, but a máa set ẹ̀ padà.
Gbogbo ọmọ kékeré, àgbàlagbà, ẹ káàsán. Ìjọba wa, à ń bẹ̀ yín ni o. Àwa Yorùbá ní ẹni tá a bá lè mú, a máa ń bẹ̀ ẹ́ ni. Wọ́n dẹ̀ ní ẹ̀bẹ̀ la máa ń bò ṣìkà. A pò yín ló ṣìkà o, ṣùgbọ́n tẹ́ bá yẹ pé ó ṣìkà ní ẹ mọ ara yín. Ẹ jọ̀ọ́, ẹ yéé pa àwọn ọmọ lọ́mọ. Ayẹ̀ṣẹ̀ gbọ́n sí náà, wọ́n tún pa èèyàn kan ní Sùúrùlérè. Wọ́n ní ẹ pa mẹ́jọ l'Ógbómọ̀ṣọ́. Kí náà ṣe fún yín? Wọ́n wá sí police station wá sọ pé rárá o, àwọn ọmọ ṣòṣe. Wọ́n dúró jẹ́jẹ́ ra wọn, dẹ̀ ń pa àwọn ọmọ lọ́mọ. There is no way you guys can fight the youth. Kò sí nǹkan tẹ́ lè fi bá àwọn youth jà. Ìbọn yín, everything kò lè ṣiṣẹ́. The most dangerous set of people to fight are the youth. Stop. Èyí tó bá gbọ́n nù yín kó advice gbogbo àwọn governor yín and president. Ẹ lè bá àwọn ọ̀dọ́ jà, kò ṣeé ṣe. Tẹ́ bá continue, àwa náà á continue. Agbára pọ̀ fún wa, ẹ̀yin lè máa sùn. Ṣe rò pé ẹ níbọn, ẹ ní gbogbo nǹkan tẹ́ lè fi jà ni? Ká máa wo ibi tó máa já sí bọ̀. Abẹ́ yín ni o, ẹ jọ̀ọ́.
Lásìkò táwa yìí, a rí wípé àwọn ọ̀dọ́ tún ti pọ̀ lórí ìta ní ìkóríta káàkiri ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní agbègbè táwa yìí ní Secretariat. Àwọn ọ̀dọ́ sì wà níta lẹ́yìn tí wọ́n sì ṣe ìfẹ̀hónúhàn aláìní wàhálà nínú. Àmọ́ ní báyìí, pẹ̀lú ìròyìn eléyìí tó ń lọ káàkiri pé àwọn ọlọ́pàá sì tún ṣe kíni, wọ́n sì ń ṣekú pa àwọn ọ̀dọ́. Ǹjẹ́
Ó ìṣẹ̀lẹ̀ ní Sùúrùlérè, Sùúrùlérè báyìí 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 sí báyìí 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 sọ̀rọ̀ báyìí.
Wọ́n ní Sùúrùlérè.
Sísè báyìí, wọ́n ti mọ́ọ̀dì èèyàn kan báyìí ní Sùúrùlérè báyìí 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 báyìí.
Ǹjẹ́ ẹ tiẹ̀ lérò wípé nǹkan gidi kan lè tẹ̀yìn eléyìí tí ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún àwọn ọlọ́pàá léyìí tó sọ wípé àwọn ti dá àwọn SARS, àwọn ti ká kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti dá àwọn lọ́wọ́ kan jẹ́, ẹ jẹ́ nígbàgbọ́ nínú ọ̀rọ̀ IGP?
Kò sí ìgbàgbọ́ kankan nínú wọn, pé kò sí ọmọ rẹ nínú kan pé kí ni kò ń ṣe òun alákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ sọ pé SARS kọ́ gbé kúrò. Ìgbà tó dijọ́ tó ìgbà tí ọ̀gá alákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ wà níbẹ̀, Solomon Arase, tó sọ pé òun wà níbẹ̀, pé òun sọ pé SARS kọ́ má ṣiṣẹ́ mọ́, kò pẹ́ ní ọjọ́ oṣù kejì tó tẹ̀lé ló fi F sẹ́yìn ẹ̀ tó jẹ́ kó sọ pé F SARS, àti pé ọmọ kan tó ń ṣe àwọn ò sọ pé kí SARS mọ pé kí ni kọ́ scrap, kò sí tó ń jẹ́ SARS. Àjẹ́ sọ pé kọ́ sọ pé kọ́ tún lọ regroup wọn sí any other names. A fẹ́ brutality, even policemen, army, soldier, any force tó wà ní Nàìjíríà, we don't want brutality. A fẹ́ kọ́ máa ṣekú pa ọmọ Nàìjíríà nílùú wa. A fẹ́ ká rìn ká yan fanda. Kò sí bí ó ṣe wù wọ́n, bó ṣe wù wá, bá ṣe rìn, àbá rìn ní wòwò, àwa la nira wa. Àbá yàtọ̀ tó sára wa, àwa la nira wa. Àbá fi ẹ̀rín sétí, àwa la nira wa. Ẹ̀tọ́ wa ni láti rìn bó ṣe wù wá. Àbá wọṣọ tó yí sí lálẹ́, àwa la ní ẹ̀tọ́ wa láti rìn bó ṣe wù wá. A fẹ́ kíjọba kó máa fi tipá mú wa, a fẹ́ kí àwọn agbófinró kó fi tipá mú wa. Àyàfi kọ́ yẹ kí ni kọ́ stop gbogbo ìwà tó ń ṣe yìí. Tẹ́ bá lọ sórílẹ̀-èdè Amẹ́ríkà, ó ń ṣẹlẹ̀ níbẹ̀ bí àwọn ọlọ́pàá ṣe ń pa ènìyàn, but àwọn ọmọ ìlú sọ pé àwọn ò fẹ́. Àwọn náà tẹ̀ sọ pé a fẹ́. Enough is enough in our country. We cannot be a slave in our country. We want to work free, freedom as a youth, and we are entrepreneur. We are working, we are hustling in our country. We don't want any brutality in our country anymore.
Orúkọ mi ni Alhaji Abuda Abdullahi. Inú mi dùn pẹ̀lú fún protest yìí, because tí a bá ti dìde láti lè jà fún ẹ̀tọ́ ara wa, it's going to be the end of the youth, Nigerian youth, new coming generation. And so we have to stand as one, one Nigeria, one nation, which yẹ pé gbogbo apápátá tá bá unite, mo believe pé a succeed lórí protest tá à ń ṣe. Without that, a lè move forward.
Lérò tiyín, ẹ ti gùnlé, àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ti gùnlé End SARS Now, léyìí tí ó sì ti lọ káàkiri orílẹ̀-èdè àgbáyé. Ǹjẹ́ a lè sọ wípé End SARS Now yìí òun nìkan náà ni àwọn nǹkan tó ti bàjẹ́ ní ẹ̀ka ètò ìṣèjọba ní orílẹ̀-èdè Nàìjíríà, àbí lẹ́yìn End SARS Now, kí ni nǹkan tó tún kàn lẹ́yìn tẹ́ rò pé ó yẹ káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tún mú gbọ́?
Nǹkan tó tún kàn pọ̀ rẹpẹtẹ, but ìgbésẹ̀ yẹn a máa gbé lẹ́yọ kọ̀ọ̀kan ni, one after the other. Tá bá end SARS lẹ́nìí, a lè mọ the next step tá a máa ṣe. The next step tá a dẹ̀ máa ṣe ni pé ó wà lọ́wọ́ government, àwa náà la dẹ̀ máa jà fúnra wa, because most of the Nigerian youth of today, they are suffering after so many students wọ́n bá ṣe tán ní school, no result, no anything, walking on the street. The first Nigerian youth up to this moment yìí pé kọ́ wà frustrated, tó yẹ pé gbogbo everybody àti ṣe nǹkan àti ronú gan láti lè make forward fúnra ra yàn gan apá, we find it so difficult. So there are still a lot of things on the ground, but after this EndSARS, another step me, it will surely come up by the grace of God. Tó dẹ̀ pé a máa jà fún ẹ̀tọ́ ara wa ni until we get it right by ourselves.
Against the government, against the violence of the Nigerians for youth. Gbogbo any source of means òun la máa jà fún, la máa fi mọ̀ ẹ́ pé àbẹ̀wọ̀lọ̀ gbàrà wálẹ̀, because Nigeria is the only country tó yẹ pé whereby a lot of resources la ní tọ́lọ̀ dẹ̀ fi ṣàánú wa. But where are the resources today? Àwọn kan lọ́pẹ̀rẹ̀ àwọn ni pé they are Nigeria, and if tẹ́ bá máa wò wọ́n látòkè, they will address us as common Nigerians. They call us common Nigerians as if pé we are nothing, that there is nothing that we can even achieve here in this country. So we must start from today. Henceforth, tá bá ti lè make sure pé they dance to our toes, then another step nǹkan tá a máa ṣe tá a tún máa fi progress and move forward lórí ẹ̀.
Ẹ̀yin tèmi ní pápápá tẹ wà nílé ẹ ní pápápá tá à ń ṣe ní pápá ká má bàa farapa, torí wípé agbo EndSARS níbi ìfẹ̀hónúhàn eléyìí tí àwọn ọmọ Nàìjíríà ń ṣe lásìkò tá a wà yìí, léyìí tó jẹ́ ìfẹ̀hónúhàn oníwọ́ọ́rọ́wọ́, léyìí tí ò ní wàhálà nínú, òun náà la wà lásìkò tá a wà yìí. Orúkọ tèmi ni AY Bello. Pẹ̀lú mi náà ni àwọn ọmọ Nàìjíríà tó sọ eléyìí tí wọ́n ní ṣetán láti bá wa sọ̀rọ̀ lórí ìwọ́de ti EndSARS eléyìí tó ń lọ. Ẹ bá dárúkọ ẹ fáwọn ọ̀nà ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan ọ, ẹ̀yin náà ti wà, ẹ wà lára àwọn tí wọ́n ṣe ìwọ́de ti EndSARS lásìkò tá a wà yìí.
Kò ń gbọ́dọ̀,
Gbogbo bí ohun gbogbo ṣe ń lọ, bí ẹ ṣe rí sí, àti wípé ìjẹ́ tí ẹ lérò wípé ìjọba wọ́n lè gbé ìgbésẹ̀ lórí láti dẹ́kun àwọn tí ìṣekúpani àwọn ọlọ́pàá lórí àwọn ọ̀dọ́ àti àwọn SARS, ẹ̀ka ti SARS lápapọ̀?
Tí wàá rí i pé ní àná, IG àti presidency wọ́n announce pé àwọn dissolve SARS. Announcement yẹn, wọ́n kò ní dé announce by themselves lórí fúnra ara wọn, lórí for many, fún ọ̀pọ̀lọpọ̀ ọdún báyìí, ọdún 4 báyìí, àyè sọ̀rọ̀ nípa EndSARS, ọ̀nà EndSARS yìí. Àná tí nǹkan ṣe tó ní ìtumọ̀ sí. Now, wọ́n ní sọ́kọ̀ lánàá yẹn nítorí pé àjà nítorí a ṣe ìwọ́de for many days ní ọjọ́ ni. Tá bá ṣe ìwọ́de yẹn ló ní láti dájú, a lè mú wọn kí wọ́n end all brutality, all ìyà jẹ ọmọ ẹ̀kúnnù pẹ̀lú àwọn ọlọ́pàá. Bọ́sọ̀.
Ẹ̀yin pẹ̀lú EndSARS protest eléyìí tó ń lọ lọ́wọ́ báyìí, ní ìwòye tiyín, ǹjẹ́ ẹ tiẹ̀ lérò wípé ó lè mú ìyípadà kankan bá ètò ìṣèjọba ní orílẹ̀-èdè Nàìjíríà?
Nípa ètò ìṣèjọba èyí tá a rí, èyí tó ti ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀, a ti wà nínú pé kí wọ́n fi òpin sí SARS nílẹ̀ Nàìjíríà. A sọ pé nílẹ̀ Èkó àbí nílẹ̀ Yorùbá àbí nílẹ̀ Haúsá àbí nílẹ̀ Ìgbò, a sọ pé ní Nàìjíríà as a whole pé kí wọ́n fi òpin sí SARS, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọ̀dọ́ tí SARS ti pa, a lè kà wọ́n. Tí bá ní kí n bẹ̀rẹ̀ sí ní kà léyìí tẹ́mi mọ̀ fúnra mi, èmi fúnra màá sì kà bíi 10. Ah, ibo la fẹ́ pẹ́lẹ́ ìjà? Ṣé ìjọba àwarawa lélẹ̀ àbí ìjọba àwọn olórí? A gbọ́dọ̀ fòpin sí SARS, nítorí pé SARS wọ́n gbọ́dọ̀ rí pé o ní Android phone àbí o ní iPhone àbí o lọ ya tattoo. Ṣé nítorí pé SARS wà, èmi gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà, ìlú iná bí mi sí, mi gbọ́dọ̀ ya tattoo pé mo fẹ́ ṣe bó ṣe wù mí? Owó mi ni mo fi ya tattoo, owó mi ni mo fi ra iPhone, owó mi ni mo fi ra laptop. Tí má tún ṣe dread náà, èyí tó pè ní dàda lédè àwọn elédè Yorùbá, ẹ pé mo ṣe dread náà, owó mi mo fi ṣe. Èèyàn kò gbọ́dọ̀ mú mi fún ẹ̀sùn ẹ̀. Wọ́n kàn pa wá bígbà tó yẹ pé ọlọ́kọ́ ló ṣẹ̀dá wa ni. A gbọ́dọ̀ fòpin sílẹ̀.
Ẹ̀yin ní lọ́dọ̀ tiyín, a ti rí wípé àwọn ọ̀dọ́ wọ́n ti bínú tán pẹ̀lú bí ìjọba àpapọ̀ ti ṣe sọ wípé àwọn fi òpin sí SARS lásìkò tá a wà yìí, lẹ́yìn tí a sì rí tí ẹni tí í ṣe ọ̀gá àgbà àwọn ọlọ́pàá lẹ́yìn tó ń sọ wípé òun ti wọ́gi lé ẹ̀ka ti SARS, lẹ́yìn tí í ṣe ètí iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ ìgbàgbọ́ tiẹ̀ wà? Torí lánàá òde yìí náà, òun náà ni àwọn tí wọ́n jẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ṣekú pa àwọn ọ̀dọ́ ní agbègbè kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́, lẹ́yìn agbègbè Ògbómọ̀ṣọ́, lẹ́yìn tí wọ́n sì pa ọ̀dọ́ lẹ́yìn tí wọ́n lọ bí 7 ní
Ẹ̀yin náà ti sọ, ẹ sọ pé ọ̀gá àgbà àwọn ọlọ́pàá ó sọ pé òun kò sí SARS. Wọ́n dẹ̀ pààyàn l'Ógbómọ̀ṣọ́ lánàá, wọ́n tún sọ pé wọ́n pààyàn l'Ékòó lẹ́nu. Wọ́n tún àwọn tó ti pa l'Ógbómọ̀ṣọ́ báyìí, wọ́n ti tó bí 11, wọ́n ti ju ẹyọ kan lọ. So ó sọ pé kò sóòótọ́ nínú ohun tí ìjọba sọ pé àwọn ń ṣe. In fact, a tún gbọ́dọ̀ mọ̀ pé kò ṣe alákọ̀ọ́kọ́ rèé, kò ṣe lẹ́ẹ̀kejì, kò ṣe lẹ́ẹ̀kẹta tíjọba.
Tó wà lórí àlééfà yìí ti sẹ́pà wọn ti fòpin sí SARS, ṣùgbọ́n nǹkan tó yẹ kí a túmọ̀ ni pé àwọn ọ̀dọ́ Nàìjíríà tó ń ṣe ìwọ́de lórí ọ̀rọ̀ EndSARS, ó ṣe torí SARS nìkan ló ṣe ń ṣèwọ́de SARS kò ní ìbáṣepọ̀ pẹ̀lú bí wọ́n ṣe ń oppress wa lórílẹ̀‐èdè yìí ni.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni.
Kó jẹ́ SARS máa rí wa lójú ọ̀nà, wọ́n máa sọ pé, "Ah, báwo ni wàá ṣe máa lo iPhone? Ṣé kò ṣe bí ìjọba wa gan ṣe ń ṣe sáwọn ọlọ́jà? Ṣùgbọ́n ṣé kò ṣe bọ́ ṣe ń ṣe sáwọn aráàlú?" Kọ́ nígbà tó dún ìbẹ̀rẹ̀, ìjọba sọ pé àwọn fẹ́ increase stamp duty, wọ́n sọ pé àwọn fẹ́ fi kún owó epo, wọ́n sọ pé àwọn fẹ́ fi kún owó iná. Meanwhile, salary tó yẹ kó sọ fáwọn òṣìṣẹ́ tó ń pe minimum wage, wọ́n ò sọ. Àdèwà sọ pé ìjọba wa gan wọ́n lè ju SARS lọ, ìjọba ta ní lórílẹ̀‐èdè.
Wípé lọ́rọ̀ kan, tí ẹ̀yin ń sọ lérò tí yín wípé ohun tó mú káwọn ọ̀dọ́ gan jáde lásìkò tá a wà yìí kò ní í ṣe ní pàtó lórí ọ̀rọ̀ SARS nìkan, àti ó tún ní nǹkan ṣe pẹ̀lú àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì.
Bí ọ̀dọ́ ṣe níṣẹ́ lọ́wọ́, bí owó school ṣe ń lọ sókè tí àwọn òbí ò rí san, owó ilé ṣe ń lọ sókè. Ṣẹ́rí àwọn ọ̀dọ́ ta ní lórílẹ̀‐èdè, àwọn kan ṣe ìwádìí kan, wọ́n sọ pé àwọn ọ̀dọ́ tí wọ́n ń gbé Nàìjíríà láyé tàwa yìí, wọ́n láwọn oníyà jẹ jùlọ láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ Nàìjíríà lọ́dún 1960. Ọ̀dọ́ lè fẹ́ yàwó sílé, wọn ò lè ralé, tó bá tún ra mọ́tò, ọlọ́pàá tún gbé wọn lójú ọ̀nà. Ṣé ní ṣé wàá rò pé kò tó pé ká ṣèwọ́de ni? Ìwọ́de tẹ́rì kò lè tán. Ṣé ní orílẹ̀-èdè Sudan, orílẹ̀-èdè Mali, ní Egypt, bó ṣe bẹ̀rẹ̀ Nǹkan kékeré kan ló máa fà á sẹ́pẹ́ gbogbo òyà táwọn ọmọ ní àwọn orílẹ̀-èdè náà ti jẹ tó máa sọ pé a òpin gbúdọ̀ dé bá irú àwọn Ṣé rí, a gbọ́dọ̀ dára wa mọ́ àwa tá à ń jà.
Ní Hong Kong. àti ẹ̀jẹ̀ mọ́.
Àwọn ọmọ Buhari, àwọn ọmọ Àwọn náà fẹ́ máa fara pamọ́, wọ́n fẹ́ máa ṣe pé àwọn wà lára wa.
Àwọn BMC.
Wọ́n ò sí lára wa, ìyà ò jẹ wọ́n o.
Pé wọn ò sí lára àwọn ọ̀dọ́.
Wọ́n ò sí lára wa o. Wọ́n àwọn ọ̀dọ́ ni wọ́n láyé ara wọn.
Láyé ara wọn.
Wọ́n ọ̀dọ́ tí wọ́n lódòdó, ọ̀dọ́ tí wọ́n lódòdó, ọ̀dọ́ lódòdó tí Àwa tí wọ́n ayé lè àwa táwa
Special case.
Wọ́n fi wọ́n yàn wá jẹ. Wọ́n fi wọ́n ẹ wo àwọn àkàngbẹ́ ọmọ tiẹ̀ lọ sí school, adẹ̀ block ọ̀nà, ó fẹ́ claim chance láti kọjá, tó bá fún láyè, ṣé kò yàn wá jẹ? Sọmọ tó wà mẹ́, ṣé àwọn èso ọmọ, ṣé wọn ò bí àwọn?
Ṣé wàá rí nǹkan tá gbọ́dọ̀ sọ ní ṣókí ni pé fún àwọn ọ̀dọ́ tí wọ́n ṣe ìwọ́de ní Lẹ́kí, tó ṣèwọ́de ní Lẹ́kí, tó ṣèwọ́de lẹ́gbẹ́dá, tó ṣèwọ́de lọ́yọ̀ọ́, tó ṣèwọ́de ńbàdàn, a ní láti parapọ̀, a ní láti present demand tó bá ọ̀dọ́, tó bá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè tí yà ń jẹ, tó bá wọn lára mu. Ó ṣe torí pé wọ́n máa rò pa àlọ́pọ̀lọ́ tó bá jẹ́ torí SARS nìkan la ṣe wá síta, torí ìgbà tó sọ pé wọ́n èdè SARS báyìí, àwọn SARS yẹn ṣèbí wọ́n ti dọ́lọ́pàá báyìí, ṣèbí wọ́n ìwà mẹ́ ẹ̀ bọ̀ rárá, kò ṣe kó tá à ń sọ nìyẹn. Àwọn fẹ́ ṣe pé àwọn ọlọ́pàá tó wà lórílẹ̀-èdè Nàìjíríà yìí, abẹ́ aráàlú ló wà, wọ́n ò gbọ́dọ̀ sí lókè, wọn gbọ́dọ̀ gàjà aráàlú lọ.
Àtàwọn olóṣèlú náà. Ní pápápá, mo fẹ́ ká ti bíbá yìí náà wò ó. Ṣé ìgbanisíṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, ìjẹ́ ẹ̀ tí ẹ̀ lérò wípé ó yẹ kí àtúngbéyẹ̀wò ó yẹ kó wáyé lápá abẹ yẹn, pàápàá jùlọ ká máa fojú wo àwọn ọ̀dọ́ tó jẹ́ wípé wọn ò níṣẹ́ lórílẹ̀ Nàìjíríà tí wọ́n sì kàwé tó kàwé yanjú? Ǹjẹ́ ẹ lérò tí yẹn rò wípé ó yẹ kí àgbéyẹ̀wò ọ̀tọ̀ ó yẹ kó wà lórí ìgbanisíṣẹ́ àwọn ọlọ́pàá lórílẹ̀ Nàìjíríà? Ẹ dúró, ẹ má ti sọ̀rọ̀.
Lórí ọ̀rọ̀ SARS, wọ́n ní bó ṣe ń gbà wọ́n ṣiṣẹ́, àwọn adigunjalè tó ti pẹ́ lẹ́wọ̀n, àwọn ni wọ́n máa ń sọjà SARS. Ẹ ti nìkan ṣe rí èmi àtàwọn comrade a lọ ṣe ìwọ́de kan láìpẹ́, tọ́lọ́pàá kó wa lẹ́kọ̀ọ́ yìí. Ìgbà tó bá tọ́lọ́pàá máa kó wa jẹ́ láwọn tó fi kó wa, ó jẹ́ àwọn ọlọ́pàá tó wọṣọ, àwọn tóògì tẹ́pẹ́ máa rí wọn tí màmá pa àmúgbó làwọn eléyìí.
Ó fìbọn ṣeré wájú àwọn
So ṣe rí lóòótọ́ tí bí ìjọba ṣe ń gba àwọn ọlọ́pàá kò lẹ́tọ̀ọ́ lóòótọ́, ṣùgbọ́n ìjọba tó wà lórí àlééfà yìí náà, ó nídìí àwọn tóògì yẹn àti fún wọn ní protection. Ṣé ẹ understand nǹkan tí mo sọ? Ṣé rí ìjọba tí ó bá lè tó bá lè máa jí wa lówó, ìjọba tó lè máa jí wa lówó, ìjọba tó lè máa kó wa sí gbèsè, ṣé ẹ rò pé irú ìjọba yẹn lè máa lọ lójú títì láìsí àwọn tóògì tó máa Ìdí tí wọ́n ti fi ń gbà àwọn tóògì síṣẹ́ nìyẹn.
Láìsí bodyguard?
Ṣùgbọ́n àwọn wá sọ pé ara nǹkan tí a fi ń ja ìjà yìí, tá a bá jà tá yege, ni pé Ìṣètò àti máa gba àwọn èèyàn síṣẹ́ ọlọ́pàá kò gbúdọ̀ wà lọ́wọ́ ọlọ́pàá nìkan. Àwọn tó jẹ́ ará àdúgbò náà gbúdọ̀ mọ àwọn tó ń ṣe ọlọ́pàá lé wọn lórí. Àwọn tó jẹ́ ará àdúgbò náà, tó bá wá fi ẹjọ́ sùn ní àgọ́ ọlọ́pàá, kò ń ṣe ọlọ́pàá nìkan ló máa wá jókòó lórí ẹjọ́ wọn. Àwọn òyìnbó wá pé kíní kan ní pé you cannot be a judge in your own case. Ṣe rí ní Nàìjíríà yìí, ọlọ́pàá ló ń dájọ́ ọlọ́pàá. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ̀ so nǹkan náà bá ṣe pé àwa tó ń pè ní civilians, ṣé dáadáa civilians lọ́lọ́pàá ti jáde, so àwọn civilians ẹ gbúdọ̀ ga ju ọlọ́pàá lọ. Àwọn ló gbúdọ̀ máa gbogbo ẹ̀sùn tí wọ́n bá fi kan ọlọ́pàá tó gbúdọ̀ máa yẹ̀ wò.
Ẹ ṣé púpọ̀.
Irú IG yẹn, àwọn ọlọ́pàá máa dìbò yan IG. IG kò kọ́ pé oníṣà ló máa yan IG síbẹ̀. No, táwọn yẹn síbẹ̀, wọ́n máa ń sọ yẹn kan yìí, aráàlú yẹn síbẹ̀.
Ẹ jọ̀ọ́, mo ní àdìsàn kan.
Olówó ló ń jẹ́ àwọn ọlọ́pàá yan IG, àwọn DPO, aráàlú máa yàn síbẹ̀.
Ó sọ̀rọ̀ ní pé
Ẹ̀yin ní ẹ ní nǹkan kan tẹ́ fẹ́ sọ. Ẹ ó yá, ẹ jẹ́ ká gbọ́ yín.
Ṣe rí kan tó ṣẹlẹ̀ ní pé nọ́ọ̀sì ọlọ́pàá yẹn gan kò graduate. Ọmọ mi ní lágbájá, ìyẹn olóògùn kúrò ẹsẹ̀ títì tó ti lọ́pàá ti bá mọ́ ògóró. Ọmọ ẹ̀ tó jáde ìwé mélòó kan tó fẹ́ kó jọ ọlọ́pàá á fà ní lọ́wọ́ torí sẹ́sọ́n.
Èmi kọ́ lọmọ wọn mà.
Ó ń gbó ti whisper tó ṣojú mi dáadáa. Ìyá yẹn, ọmọ ẹ̀ ò kàwé, ó dẹ̀ ti dọlọ́pàá báyìí. Mo wá gbọ́ pé tú girlfriend ọkùnrin ẹ̀ tó jẹ́ ọlọ́pàá lọ́mọ yẹn fi wọlé. Ẹjọ́ tó bá bí e sọmà ọmọ àlọ́lọ́pàá intelligent mélòó ló ní tẹ̀bí lọ́ọ́ fi ṣe ọlọ́pàá? Ẹ máa yìí tó ní pé ẹ méèyàn kan nínú ilé gbó, ó sọ rugged, ẹ máa lẹ́fẹ̀ẹ́ kó dára yín, ẹ máa kọ́sọ̀ sí lọ́rùn, òun náà á máa gbó, ẹ máa lọ́lọ́pàá.
Ṣẹ́rí.
Mo wà ní station, ọmọ mi lójú ẹlẹgbẹ́ ẹ̀dá ẹ, mo ń bọ̀ láti Ìmùṣin, ẹ mú mi ní tò lẹ́wù, ọjọ́ ò ti lọ, ẹṣẹ́ bag mi, ẹṣẹ́ òkú ẹ rí ọkọ̀ kọ́lá kó mo máa múra bí ọkùnrin, wọ́n ẹ sáré challenge mi, wọ́n ṣe kẹ̀mí ọ̀ṣọ́ sí ọkọ̀ bẹ́ẹ̀ ṣé mo yẹ kó fi mílẹ̀ kí n máa lọ. I spent 3 weeks before they release me láì jalè. Ẹ̀kọ́ stop and charge ní tó level lójú ẹlẹ́gbàá. Ọlọ́pàá tó mú mi kò lè kọ statement. Ó bẹ̀rẹ̀ pé, "Can you write?" Mo ní, "Yes, have this pen and write." Mo ní, "Sir, why don't you write yourself?" Only you must be silly. I'm sorry, now no confess. You patrol and you made me. Àwọn statement yẹn ló jẹ́ kí n lo ọ̀sẹ̀ 3 lọ́dọ̀ wọn. Later later, wọ́n tún bí mi lè pé ní ghetto ọ̀dọ̀ wa báwo àwọn onígbó tó ta gbó ń bẹ̀ kíní kọ̀ọ̀kọ̀ọ̀kọ̀. Ẹjọ́ tí bá fún wọn opportunity, wọ́n máa sọ èmi di àwọn tó máa lọ sọ̀tà fún wọn. Wọ́n máa sọ mi di format. From there kọ́ máa kà sọ̀ sí lọ́rùn. Wọ́n pọ̀ lọ sódì, ọmọ aláwọ̀ ajá task force, kí ló ń jájá?
Parí ti para just like that. Tó bá tún wá ní pé ẹni báyìí tẹ̀gbọ́n máa tún ní àwọn máa ṣe justice fún. After one month, wọ́n máa gbàgbé ẹni tó pa o. Ṣebí nǹkan tó yẹ kó máa ṣe ni wípé ẹni tí wọ́n bá ti mú tó yẹ pé òun ló pa ẹni yìí, ṣe bóyá kó yọ kúrò níṣẹ́ ni? Wọn ò ní yọ kúrò níṣẹ́, ṣe màmá lọ? Ṣé èèyàn tó pààyàn kan tí ò sẹ́ni tó bí, ṣé kò ní pààyàn 10 ni? Ọkọ̀ ń pa wọn yìí, ọkọ̀ ń pa wọn because ó ń gba return ni, because ó fún wọn return ni. Ọkọ̀ ń pa wọn yìí, ọkọ̀ ń pa wọn ẹni à gbogbo yìí ti tẹ bá ti ní nìyàwó. Àwọn pípọ̀ yìí wà wọ́n mọ́lẹ̀ mọ́ o, wọn ò lé olè mọ́ o, wọn ò lé kidnapper mọ́ o, youth lọ wá wá kiri. Ó dà pé wọ́n ṣe SARS fún pé kó máa mú youth. Ṣé SARS tó ń ṣe torí ìyàwó lọ ṣe dá SARS? Kò yé mi, kò yé mi. Wọ́n lé armed robber gangan mọ́. Tí wọ́n bá rob bíbá yìí, tí SARS bá wà bẹ́ẹ̀, SARS ò ní dẹ́ ẹ̀ wọ́n máa sá lọ ni. Wọ́n máa sọ fún yín pé àwọn náà ní family, ṣùgbọ́n tó bá rí ìyàwó, wọ́n máa kọ́ kí sọ̀rọ̀ alẹ́. Ṣé ní Mr President, àwa gangan la dìbò fún yín tẹ́ fi wà bẹ́ẹ̀. Tí ò bá sí àwa, kò lè sí ẹ̀yìn. Ẹ ní láti gbọ́ nǹkan tá à ń sọ sí yìí. Ṣé nígbà tá a bá kú tán, àdè lè kú, ó máa kà ọmọ yín náà. Ẹ wo, tá a bá lé yín, tá a bá bá yín, a máa lé àwọn ọmọ yín. Òótọ́ lẹ ti gbọ́ yẹn o. Á better kẹ́ gbọ́ nǹkan táwọn youth sọ. Àgọ́dẹ kí sọ̀rọ̀ SARS nìkan, gbogbo àwọn ọlọ́pàá tó máa ń mú àwọn ọmọbìnrin lóru tẹ máa níbẹ̀ ṣe
Nọ́mbà ọlọ́pàá wọ́n bá mú yàn.
We are coming for you. Ẹ get ready, à ń bọ̀ fún yín o. Ẹ má bí SARS nìkan ló máa ẹ gbogbo yín àṣebàjẹ́ yín, àṣe gbogbo yín pátápátá. Ojú wa ti là, òkú ti ká, àsìkò ti ká.
For corruption, for corruption. Enough is enough.
Enough is
Enough is enough. Youth are ready to stand on their feet.
Àwọn youth ti ṣetán láti dìde. Inú bí youth, inú bí youth à ní free movement.
Our eyes go
Bí ẹ lóru ni wọ́n máa sanwó fún wọn. Tó o bá lówó, wọ́n máa rape ẹ. Yes. Tí o bá ti ní owó tó bá pẹ̀. Òru láwọn ẹni kò sí kankan tó máa ṣe sí. Mo jẹ́ artist. Ṣé dandan ni kí n sunmi tí bá ti lọ ṣe show ni tí bá ń bọ̀ wálé máa níbo ló ti rówó ra mọ́tò? Wọ́n máa bèèrè ìgbòho ló ti rówó ra fóònù. Kí ló tó fine tó báyìí? Ṣáṣẹ́wó ni ẹ̀yìn àbí artist? Kí ló kọ SARS gbogbo ẹ̀?
Àbí ó ẹjọ́ o, wọ́n lọ́jọ́ wọ́n jáde léèwé, wọn ríṣẹ́ o, wọ́n tún wá ọ̀nà láti fi wọ́n ẹ tún mú wọn.
Ẹgbẹ́ wọn tó bá tún protest ẹ tún yìn kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Wèrè wà lẹ̀, ẹ má lọ ṣe wèrè wèrè wà lẹ̀ o.
Ó ṣe pé ìbọn lásán ti
Bus stop lọ ti mú mi níjọ́ Thursday. Àwọn tout àwọn àtàwọn ọlọ́pàá kóra wọn jọ, wọn náà wọn task force. Iṣẹ́ mi ni mò ń ṣe o, mi ò jalè o, mò ń ṣiṣẹ́ mi ni, mi ò jalè. So bọ́n ṣe mú mi báyìí, wọ́n ti máa 30,000 lọ́wọ́ mi. Mọ́tò mi wà wájú gómìnà ọ́fíìsì bíi l'Aláùsá. Láti Thursday mo ti ń para bẹ̀, mo ti rí mọ́tò mi gbà jáde. Gbogbo ọdún mo lọ bá ń bẹ̀, wọ́n ní kò sí ètò kan kí lọ sọ 30,000. Wọ́n mú mi nínú bus stop, mi ò mọ̀ kọ́ tó mú mi fún o. Wọ́n ṣe máa ń ṣe time to time, wọ́n máa block ọ̀nà pẹ̀lú àwọn tout, wọ́n máa block ọ̀nà, wọ́n máa kó mọ́tò ọ̀dẹ̀ sọ̀kọ́ tí mo ṣe fún mi. So bó ṣe jẹ́ nìyẹn, kí gọ́ọ̀mẹ̀ntì kan bá a dá sí. Buhari, ẹ bá wá nǹkan ṣe sí o, torí ìgbà tíjà onímọ́tò pẹ̀lú task force tó máa ṣẹlẹ̀, oníbi ló máa ti ṣẹlẹ̀ o. Mo ti tẹnu mọ́ bó ṣe jẹ́ nìyẹn o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.